Àwọn gómìnà márààrún yàtọ̀ sí ti ìpínlẹ̀ Ondo tó wà ní ilẹ̀ Yorùbá, wọ́n máa ti gbé ìgbésẹ̀, wọ́n ti gbé ìgbésẹ̀ ńlá lórí akẹgbẹ́ wọn tó ṣẹ̀ṣẹ̀ dolóògbé ní èèyàn gómìnà Olúwarótìmí Akérédolú tó jáde láyé lọ́jọ́ 27 oṣù kejìlá tá a wà yìí, tí wọ́n sì ti panupọ̀ yìí pé àwọn yóò ṣe ètò ìsìnkú Akérédolú débi tó jẹ́ pé yóò pọ́n yóò yẹ sí gidigidi, tí gbogbo èèyàn yóò fi mọ̀ wípé akọni ọmọ Yorùbá ń ló jáde láyé. Ní ọjọ́ 29 oṣù kejìlá tá a wà yìí ẹni àwọn gómìnà ilẹ̀ Yorùbá yàtọ̀ sí ti ìpínlẹ̀ Ondo iná máa ṣàbẹ̀wò sí ilé Akérédolú tó wà ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti bá ìyàwó ẹ̀ arábìnrin Betty Anyanwu Akérédolú àtàwọn mọ̀lẹ́bí Akérédolú láti bá wọn kẹ́dùn. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn inú síwájú àwọn gómìnà náà, bẹ́ẹ̀ ni gómìnà Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun òun náà tẹ̀lé gbágbágbá. Bákan náà ìní gómìnà Abíọ́dún Oyèbánjí ti ìpínlẹ̀ Èkìtì náà tẹ̀lé wọn. Ẹnì kẹrin òní gómìnà Ṣèyí Mákindé tí kò sí lórílẹ̀‐èdè yìí, ṣùgbọ́n tí igbákejì ẹ̀ onímọ̀ ẹ̀rọ ọ̀gbẹ́ni Báyọ̀ Lawal tó ṣojú fún. Ẹnì karùn-ún wọn tó yẹ kó darapọ̀ mọ́ wọn ṣùgbọ́n tí ò lè wá òní gómìnà Babájídé Sanwó-Olú tìpínlẹ̀ Èkó, nítorí tí bàálù ẹ̀ yan aeroplane ẹ̀ tí wọ́n ló ní àwọn ìdíwọ́ kan tí ò jẹ́ kó tètè lè gbéra wá sí ìlú Ìbàdàn. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀, gómìnà Dàpọ̀ Abíọ́dún ní òun gbẹnu gbogbo àwọn gómìnà ní ilẹ̀ Yorùbá àti gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ o. Ó láwọn ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ ńlá láti gbé ìgbìmọ̀ ńlá kan dìde, èyí tí ìjọba ìpínlẹ̀ Ondo yóò ní aṣojú ńbẹ̀, àwọn ẹbí Akérédolú yóò ní aṣojú ńbẹ̀, bẹ́ẹ̀ làwọn gómìnà ilẹ̀ Yorùbá náà yóò láṣojú ńbẹ̀, láti jọ foríkorí, láti jọ fikùnlukùn lórí bí wọn yóò ṣe ṣe ẹ̀yẹ ìkẹyìn ńlá fún Akérédolú tí gbogbo èèyàn yóò fi mọ̀ wípé akọni tí àwọn èèyàn ò lè gbàgbé láéláé ní ilẹ̀ Yorùbá àti ní apá gúúsù Nàìjíríà ni. Gómìnà Abíọ́dún ní yàtọ̀ sí pé bàbá ńlá àgbà amòfin ní Akérédolú, ó ló tún ṣe pàtàkì láti jẹ́ kán mọ̀ wípé ipò ààrẹ tó padà sí ilẹ̀ Yorùbá lénìí tó padà sápá gúúsù, ó ní kí gbogbo èèyàn lọ́ọ́ pa Akérédolú ló jà fitafita fún o. Ó ní àwọn rántí ìpàdé tí gbogbo àwọn gómìnà apá gúúsù ṣe ní nǹkan bíi ọdún 2 sí 3 ní ìlú Àsàbà ní ìpínlẹ̀ Delta, níbi tí gbogbo gómìnà àwọn apá gúúsù ti ṣèpàdé, tó sì ní Akérédolú ni ló ṣíwájú ogun wípé lẹ́yìn tí àwọn Haúsá ṣe ìjọba fọdún 8, agbára gbọ́dọ̀ padà sí apá gúúsù, ìyẹn ilẹ̀ Yorùbá, ilẹ̀ Ìgbò tàbí ilẹ̀ Ìjọ, tó sì ní lẹ́nìí kó tó di pé àwọn alágbára gbà kí agbára padà sí ilẹ̀ gúúsù, iṣẹ́ ọwọ́ Akérédolú ni o. Wọ́n wá ní fún ìdí èyí àwọn yóò sa ipá láti ṣẹ̀yẹ ìkẹyìn fún un, láti jẹ́ kí gbogbo ayé mọ rírì ẹ̀, kí wọ́n sì mọ̀ wípé ẹni tí gbogbo ilẹ̀ Yorùbá àti apá gúúsù Nàìjíríà kò lè gbàgbé.